Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah!
Ó lékenkà.
Ó lékenkà.
Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ojúmọ́ ire náà ni ó tún mọ́ wa lónìí. Ẹ kúlé o níbi tí ẹ ti ń wo ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ sì káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ǹjẹ́ ẹ ti gbọ́. Ètò yìí náà ni a ti máa mú lórí ètò yìí náà ni a ti máa mú àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí ó ṣe jáde láwọn ìwé ìròyìn dodo wá sí ojúwòran ẹ̀yin aráalé, nítorí pé a fẹ́ kí ẹ mọ̀ bó ṣe lọ láwùjọ wa. Èmi tí yín tòótọ́, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àánúolúwápọ̀ ọmọ Ògúnníyì. Ẹ yẹ kí n fi apá kan fò, nítorí náà ẹni tí a ó jọ máa tukọ̀ ètò lónìí ti wà níkàlẹ̀.
Tó kábíyèsí rẹ̀ Elédùmarè, ọba lónìí, ọba lọ́la, ọba lọ́jọ́ gbogbo, ọba tó jẹ́ kí a máa wà, tó jẹ́ kí ẹ̀yin náà ojú tẹ́ kúkú fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀jẹ̀ fi ń gbọ́ wa náà kò ní dín ní àṣẹ Elédùà. Orúkọ tèmi kò yí padà, èmi náà ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, ẹ ọmọ wọn ní Èkó Èkìtì, Èkìtì kété nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ orí burúkú ń ṣe tèmi, orí burúkú ò ní jẹ́ tiwa ní àṣẹ Elédùà.
Ẹni tá a bá dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà ni à á ṣe.
Bẹ́ẹ̀ni, à ń ṣe ẹ̀hẹ́n.
Ẹ̀yin aráalé, àlejò wa sì ti wà níkàlẹ̀. Ètò àjọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lónìí lórí bí ó ṣe ń lọ ní àwùjọ wa káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Kẹ̀sì má dàdú wípé ẹ̀yin aráalé ẹ tún láǹfààní láti pè ẹ gẹ́gẹ́ bí ìṣe wa.
Bẹ́ẹ̀ni, láti máa pè wọlé, torí àwọn aráalé wọ́n ń pè wá lánàá, even bá parí ètò gan, wọ́n sì ń pè wá wọlé. Ẹ̀ àǹfààní máa wà fáwọn aráalé láti pè wá.
Bẹ́ẹ̀ ni, láti pè kẹ́ ẹ lè dá sí ohun tó lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ṣé
Nítorí náà, ẹ jẹ́ kí n kọlu àgbàmì ètò ní pápápá nínú ìwé ìròyìn Vanguard tó jáde ní àárọ̀ tòní. Gbígbé àsíá orílẹ̀-èdè mìíràn káàkiri ní orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ ìṣọ̀tẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ Tinubu ni ó sọ ọ̀rọ̀ yìí.
mo rò bóyá ìwọ ló sọ bẹ́ẹ̀.
Ẹ bí bá sọ̀rọ̀ kò tí pọ̀ jù, tí bá tiẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ kò tí pọ̀ jù, torí ìwà náà ó jẹ́ ohun tó ń yani lẹ́nu láti ipá àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà kan.
Ààrẹ, mo rò bóyá ìwọ ló sọ bẹ́ẹ̀ ni. Kò sí pọ̀ jù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé àsíá orílẹ̀-èdè Russia, wọ́n á gbé ká lórílẹ̀-èdè yìí.
Ti Russia. Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀.
Ìṣọ̀tẹ̀ ní lóòótọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó sì jẹ́ ìwà tí ó ṣàfihàn àìbìkítà àti ìwà àìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni, òun ní irú ìwà bẹ́ẹ̀.
Kí la wá ń ṣe ẹ̀hónú fún nígbà tá a bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa?
Àbí tábàlà ń fẹ̀hónú hàn kí ìjọba lè ṣàtúnṣe lórí àwọn ibi tí ó yẹ. Èwo wá ní àbúrò máa gbé àsíá orílẹ̀-èdè mìíràn káàkiri?
Kò bójú mu.
Ó jẹ́ ohun tí kò bójúmu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Lójú ìròyìn Tribune ni mo kọ́kọ́ gbà lọ lówùúrọ̀ tòní níbi tí Tinubu ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olóyè elétò ààbò.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, ẹ fòpin sí àwọn ìwọ́de tí ẹ ń ṣe káàkiri orílẹ̀-èdè yìí. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin èyí tó rí sí ọ̀rọ̀ abẹ́lé ó ní ó sọ ọ̀rọ̀ yìí ó tó sì gba àwọn orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn láti fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba.
Lójúwé ìròyìn Punch, àwọn kókó tí ará ìlú fẹ́ kí Tinubu mẹ́nubà ṣùgbọ́n tí ààrẹ kò sọ̀rọ̀ nípa rẹ̀, agbẹnusọ̀rọ̀ kan ni ó fi léde.
Ọmọ Nàìjíríà, ẹ máa retí ìkórè oko rẹpẹtẹ láìpẹ́ yìí. Mínísítà fọ́rọ̀ ètò ọ̀gbìn òun ni ó fi ọ̀rọ̀ yìí léde.
Bẹ́ẹ̀ni, ká máa retí ẹ̀.
Lójú ìwé ìròyìn Punch ni àwọn ilé òsì ti rí kà.
Ká máa retí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Lánàá òde nígbà tí mo rí ìròyìn ọ̀hún, á dúpẹ́, inú wa dùn ó bí oúnjẹ bá lè pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè yìí.
Inú wa dùn ẹ̀, bẹ́ẹ̀ni. Torí ebi wà ń lù, Ebi pọ̀.
Yóò mú kí àdínkù kó dé bá ìkùnsínú lọ́dọ̀ ohun ìwọ́de lọ́tùn lósì. Yóò mú tí oúnjẹ bá lè pọ̀ lọ́pọ̀ yanturu, tó bá lè wà lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè yìí, yóò mú àdínkù bá dodo ìkùnsínú.
Lójúwé ìròyìn Daily Post, ìrànwọ́ orí epo pẹtiróòlù tún ti padà sórílẹ̀-èdè Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ọbásanjọ́ ló fi léde.
A ò ní káwọ́ gbéra o, kí a sì máa wo àwọn tó ń gbé àsíá orílẹ̀-èdè mìíràn káàkiri lásìkò ìwọ́de. Ta ló sọ bẹ́ẹ̀? Olórí ikọ̀ elétò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà òun ni ó sọ ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn ikọ̀ ológun wọ́n wà láti dájú pé ààbò wà fún ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, láti dáàbò bo orílẹ̀-èdè yìí lọ́wọ́ ìdúnkokò láti ìta.
Fún gbogbo aráàlú,
Olórí ikọ̀ elétò ààbò kí ó sọ ọ̀rọ̀ yìí pé ìwà ìṣọ̀tẹ̀ lórí nírú ìwà báyìí.
Kò bójú mu.
Gẹ́gẹ́ bá ààrẹ Tinubu náà ṣe sọ, ikọ̀ elétò ààbò kódà wọ́n tún mẹ́nu bà àwọn tí wọ́n ń pè fún ìṣèjọba ológun ní ẹkùn gúúsù nìyẹn tí ń wáyé ní apá
Ṣé tí ìṣèjọba ológun bá dé ṣọ́ máa dúró?
Ibẹ̀ láti àwọn kan tó ń pè fún ìṣèjọba ológun. Ní apá àríwá, àárẹ̀ àwọn tó ń gbé àsíá orílẹ̀-èdè Russia, wọ́n ní kó orílẹ̀-èdè Russia wá gbàjọba orílẹ̀-èdè. Irú àwọn ìwà báyìí ó jẹ́ ìwà tí kò tọ̀nà, ẹ jẹ́ á jáwọ́ nínú ẹ̀.
Lójúwé ìròyìn Daily Post, lórí ìfòpin sí ìṣèjọba èyí tí kò dára, ohun mẹ́ta tí ààrẹ Tinubu àti àwọn gómìnà gbọ́dọ̀ ṣe, Ezekwesili òun ni ó fi léde yẹn, mínísítà ti tẹ́lẹ̀, òun ni ó sọ ohun mẹ́ta tí Tinubu àti àwọn gómìnà gbọ́dọ̀ ṣe. Ẹ̀yìn tá a bá ti dénú ìròyìn, a máa kà sí ẹ̀yin aráalé létí.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, ẹ wá forúkọ sílẹ̀ fún ìrẹsì oní ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ fáwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá, péjọba àpapọ̀ tí wọ́n lọ ti pèsè ìrẹsì táwọn aráàlú wọ́n sì lè rà ní ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, 40,000 naira.
ìròyìn kan jáde nípa ẹ̀ tó ní ìrẹsì. 40 náírà.
Àmọ́ ní báyìí, ìròyìn náà tó jáde ní ó fi léde pé ìjọba àpapọ̀ nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó rí sí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ náà ni ó ti fi léde pé ó ní ojú òpó kan tí wọ́n ti gbé kalẹ̀ fún ètò ọ̀hún tí àwọn tó bá nífẹ̀ẹ́ láti rà á láti forúkọ sílẹ̀.
Kí wọ́n máa forí kalẹ̀.
Ìwé ìròyìn Politics Nigeria òun náà ni ó kọ eléyìí jáde.
Lójúwé ìròyìn Punch, àwọn àgbà lápá àríwá tako ọ̀rọ̀ ààrẹ Tinubu pẹ̀lú bí àwọn jàgùdù ṣe ṣọṣẹ́ fún àwọn olùwọ́de nílùú Èkó.
Lójú ìwé ìròyìn Vanguard, lórí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ ní ọjọ́ Àìkú, àwọn olùfẹ̀hónúhàn tẹ̀síwájú nínú ìwọ́de ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn nílùú Ìbàdàn ní àná òde yìí.
Ó ń tẹ̀síwájú sí. Lójúwé ìròyìn Daily Post, lórí ìwọ́de ebi ń pa wá, ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tuntun mẹ́hẹ̀ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ṣe kéde kónílé-gbélé.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, Ọbásanjọ́ yẹ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, ó sọ̀rọ̀. Kí ni bàbá sọ? Wọ́n wí pé kò yẹ kí Tinubu kí ó yára gbé ìgbésẹ̀ lórí yíyọ owó ìrànwọ́ lórí epo. Ọbásanjọ́ náà ni ó sọ ọ̀rọ̀ yìí. Ìwé ìròyìn Politics Nigeria ló gbé jáde.
Lójúwé ìròyìn Politics Nigeria bákan náà, ohun tí ìjọba àpapọ̀ ṣe ò tẹ́ wa lọ́rùn o, àwọn olùwọ́de apá ìwọ̀ oòrùn ló fi léde.
Nínú ìwé ìròyìn Daily Post, àwọn kan yẹ àwọn kan tí wọ́n kóra jọ tí ó sì jẹ́ pé àwọn atóbi má ṣe é báwí, gẹ́gẹ́ bí àwọn Yorùbá máa ń pè Àwọn olóyìnbó á sọ pé àwọn kàbá.
Yorùbá ṣe máa ń sọ.
Wọ́n ní pé tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń dojú ìgbésẹ̀ láti ṣèfilọ́lẹ̀ ibùdó ìfọpo Dangote rú. Ọbásanjọ́ ni ó sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún bí ó ṣe wí. Ó ní pé àwọn ènìyàn kan èyí tí ó jẹ́ pé wọ́n jẹ mùdùnmúdùn lórí bí orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe ń gbé epo wọlé, Epo tó ti fọ̀ wọlé láti ilẹ̀ òkèèrè. Àwọn ni wọ́n ń dojú akitiyan láti ṣe ìfilọ́lẹ̀ ibùdó ìfọpo Dangote rú. Gbogbo wọn fẹ́ kí a ní ibùdó ìfọpo lábẹ́lé ní orílẹ̀-èdè yìí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìwé ìròyìn Daily Post ni ó gbé jáde.
Lójúwé ìròyìn Punch, ẹ dáhùn ọ̀rọ̀ tí ààrẹ Tinubu pè yín fún àjọ ECOWAS ló rọ àwọn olùwọ́de. Ẹni tẹ́ bá gbàgbé, ààrẹ Tinubu fi léde wípé kí a sọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo wa sọ̀rọ̀ ní tùbínùbí, ká sọ̀rọ̀ bíi tọmọ tìyá. Òun ni àjọ ECOWAS ṣe wá rọ àwọn olùwọ́de pé ẹ dáhùn ààrẹ Tinubu, ẹ sọ gbogbo ohun tí ẹ fẹ́, kí ẹ yọ̀rọ̀ náà ọ̀rọ̀, kí ààrẹ Tinubu sì dáhùn sí ìbéèrè yín.
Lójú ìwé ìròyìn Vanguard, Tinubu kò tí ì fèsì sí ìbéèrè àwọn aráàlú, àwọn ẹgbẹ́ kan ni ó sọ bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún èyí tí kò dín ní 13 níye ni wọ́n kéde ọ̀rọ̀ náà ní àná òde yìí o, tí wọ́n sì fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Tinubu pé kò tí ì mẹ́nuba àwọn ìbéèrè èyí tí àwọn olùwọ́de ọ̀hún tí wọ́n gbé kalẹ̀. Ẹ lọ ka ìyókù ìròyìn náà lójú ìròyìn Vanguard.
Lórí nǹkan tó tún kà yẹn lójú ìròyìn Vanguard bákan náà, àwọn CSO yẹn, àwọn ọ̀gá elétò ààbò lọ́tún ní ààrẹ Tinubu kò tí ì ṣe ohun tí àwọn ènìyàn fẹ́.
Lójú ìwé ìròyìn Daily Post, lórí ìwọ́de ẹ fòpin sí ìṣèjọba tí kò dúró yẹ, End Bad Governance in Nigeria, àjọ kan yẹn NHRC ti bẹnu àtẹ́ lu ìtẹ̀síwájú lórí ìlò ipá tako àwọn olùwọ́de. Àwọn ikọ̀ elétò ààbò ní àjọ ọ̀hún ni ó darí ọ̀rọ̀ ọ̀hún kàn pé ẹ yé lo ipá lórí àwọn olùwọ́de tó ń fi ẹ̀hónú hàn pẹ̀lú àlàáfíà. Ẹni tí í ṣe olùdarí àgbà fún àjọ ọ̀hún, Tony Ojukwu, ló sọ̀rọ̀ yìí.
Lójúwé ìròyìn Punch, ìpínlẹ̀ Ògùn yóò ṣe ìdìbò ìjọba ìbílẹ̀ ní ọjọ́ 16 oṣù kọkànlá.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, àwọn olùwọ́de tó ń gbé àsíá ilẹ̀ Russia kiri lápá àríwá Nàìjíríà jẹ́ àjòjì, wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè rárá o. Ta ló sọ bẹ́ẹ̀? Olùdarí àgbà tẹ́lẹ̀ rí fún àjọ NIIA, èyí ni ọ̀jọ̀gbọ́n Bọ́lá Akíntẹ̀rìnwá, òun ni ó fi ọ̀rọ̀ léde pé wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí torí gbọdọ̀ sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan kankan tí yóò gbé àsíá orílẹ̀-èdè mìíràn ní orílẹ̀-èdè wa.
Lójúwé ìròyìn Daily Post èyí tí ó gbẹ̀yìn lọ́wọ́ mi lówùúrọ̀ tòní, níbi tí àjọ UN ti sọ̀rọ̀ lórí ìwọ́de ìtakò sí ìjọba bí ó ṣe tún gbòòrò sí ní ìpínlẹ̀ Bangladesh.
Ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tí ó yanilẹ́nu o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn olùwọ́de tí ó gbé àsíá ilẹ̀ Russia ní apá àríwá Nàìjíríà ṣe bẹ́ẹ̀ láti fa àkíyèsí ìjọba àpapọ̀ sí ohun tó ń sọ? Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ pe àkíyèsí ìjọba àpapọ̀ sí ohun tí ó ń dùn wọ́n lọ́kàn. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mọ̀ wíbẹ̀ o. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì tẹ́lẹ̀ rí fún gómìnà àná ní ìpínlẹ̀ Kano, tí ó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, èyí ni Saliu Tanko Yakasai, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní wọn kì í ṣaláìmọ̀ kan.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́
Kódà wọ́n máa ń gbọ́ ìròyìn lójú méjèèjì ni wọ́n ń gbọ́ ìròyìn, àmọ́ wọn ò sì ní èrò burúkú pẹ̀lú bó ṣe gbé àsíá orílẹ̀-èdè mìíràn. Wọ́n kàn fẹ́ pe àkíyèsí ìjọba sí ọ̀rọ̀ tó ń sọ ni. Ìwé ìròyìn Politics Nigeria náà ni ó kọ eléyìí jáde. Àwọn ìròyìn yìí àti àwọn tó kàn náà ni a ó máa kà nígbà tí a bá padà dé láti òkè lọ́hùn-ún. Ẹ má yí kúrò níbẹ̀, à ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Tó ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti ń mú ìròyìn lọ́kọ̀ọ̀jọ̀kan bó ṣe ń gbóná fẹlifẹli sí etí ìgbọ̀nyín. Nígbà tí a ti ka kókó àwọn ìròyìn nínú tó jẹyọ ní òwúrọ̀ tòní, ní báyìí ní kí a bọ́ sí ní agbami ètò gangan, níbi tí àwọn kókó tí ará ìlú fẹ́ kí Tinubu mẹ́nubà ṣùgbọ́n tí ààrẹ kò sọ̀rọ̀ nípa rẹ̀, agbẹnusọ̀rọ̀ kan ló fi léde. Nígbà tí ìròyìn jáde pé ààrẹ Bọ́lá Tinubu yóò bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2024 yìí, ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé ohun tí yóò yanjú ìṣòro ará ìlú tí yóò sì dẹ́kun ìwọ́de ni ààrẹ yóò sọ. Ṣùgbọ́n bí ìgbà tí ìrètí àwọn ọmọ Nàìjíríà já sófo ni ọ̀rọ̀ náà lára àwọn èèyàn nígbà tí ààrẹ Tinubu parí ohun tó fẹ́ sọ. Ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn tó ń wọ́de ti sọ pé àwọn kò ní fòpin sí ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí nítorí Tinubu kò mẹ́nuba bí ìṣòro ebi tó ń pa ará ìlú yóò ṣe dópin. Wọ́n ní ààrẹ kò lóun yóò dá owó orí ìrànwọ́ tí yóò yọ padà. Owó tó jẹ látìgbà tí Tinubu ti yọ ní ìnira ti bá gbogbo ẹ̀ka pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ èèyàn ló sọ pé Tinubu pọ́n ara rẹ̀ lé nínú ọ̀rọ̀ tó sọ náà. Ó ka ohun tó ṣe tí ará ìlú kò rí, kò sì sọ̀rọ̀ bí náírà tí kò níye lórí mọ́, ọ̀wọ́ngógó ọjà, àìsí owó lọ́wọ́ ará ìlú, ebi, ìṣẹ́ àti òṣì èyí tí ń bá orílẹ̀-èdè fínra. Ní BBC Yorùbá ṣe àtúpalẹ̀ àròyé àti ẹ̀hónú àwọn ọmọ Nàìjíríà lójú òpó ayélujára kiri. Wọ̀nyí ni àbọ̀ ohun tí ará ìlú ń retí nínú ọ̀rọ̀ tí Tinubu sọ ṣùgbọ́n tí ààrẹ kò mẹ́nu bà.
Gẹ́gẹ́ bí a ṣe sọ fún àwọn aráalé lẹ́ẹ̀kan pé àlejò wa wà ń kalẹ̀ tí a ó jọ yànnàná ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin aráalé, àlejò wa ti wà níkàlẹ̀ léyìí tí a jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àwọn kókó ètò jẹyọ lónìí láwọn ojú ìwé ìròyìn gbogbo. Wọ́n ti wá sí orí ètò eré àtijọ́ sọ̀rọ̀ lórí àwọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwọ́de. Wọ́n tún farahàn lónìí léyìí tí a ó sì jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú. Wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ àti akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn, bẹ́ẹ̀ ni, ní orílẹ̀-èdè yìí, léyìí tí wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí lẹ́ka ìgbóhùnsáfẹ́fẹ́. Bákan náà ni wọ́n jẹ́ ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà àná ní ìpínlẹ̀ Kogi. Orúkọ wọn náà ni arákùnrin Sunday Baye. Ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹnu oníkàn la ti ń
Bẹ́ẹ̀ ni, wọ́n tún gba kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ni.
Bóyá máa kí àwọn aráalé ní èdè ti tèmi mú ẹkún nílé gbogbo ọmọ Yorùbá ìwò mi lónìí àpò bí ojú ọjọ́ ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó mo wọ́ nílé, mo wà lẹ́jọ́, mo kí gbogbo yín pátápátá, àti ọmọdé àti àgbàlagbà àti omidan àti adélébọ̀ àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, a kí yín pé a kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ sì káàbọ̀ sí orí ètò wa lónìí. A máa sọ gudugudu méje yàyà
Èmi àti yín máa jà mí láìkì nǹkan tẹ́ ṣe ń sìn. Àwa tá a gbèdé nǹkan, ó dà pé Èkìtì ni màmá gbé wá ń sìn.
Ẹ ṣe mọ̀, ibì kan náà ní gbogbo wa ti ṣe wá, àti Èkìtì àti Kogi, ìyẹn Okun Àti Gbómìnà, àwọn ti Gbómìnà rẹ, àwọn ti Èkìtì rẹ.
àti Gbómìnà.
Tó mú kí gbogbo ẹ̀yin ti Gbómìnà, ti Èkìtì, gbogbo yín pátá pé a kú bí ojú ọjọ́ ṣe rí. Tó gbogbo àná la máa kó èrè oko délé o, àṣẹ ìdòwà àsìkò bála ṣe ń kíra bàbá yìí.
A kú ìwọ́de.
Ṣé a kú ìwọ́de ni?
Yorùbá dùn gan, Yorùbá dá gan.
Yorùbá ní ìkíni fún
Ṣé a kú ìwọ́de ni, àbí a kú àsìkò yìí, àbí a kú ọ̀wọ́n gógó, àbí a kú
Gbogbo ẹ̀ náà ni, ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀ sójú kan.
Àbí k'Ọlọ́run gbà wá.
Àmín, àmín.
Ẹ ṣé gan, ẹ̀dẹ̀kúṣẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ lórí ọ̀rọ̀ ìwọ́de tí ó ń wáyé lórílẹ̀‐èdè yìí, ó tún wá jẹ́ ọ̀rọ̀ kan tó tún wá yani lẹ́nu léyìí tó tún wá wáyé níbi ìjẹta àná, níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bó ṣe ń fi àsíá ilẹ̀ Russia, wọ́n ní kí ilẹ̀ Russia kó wá gbàjọba orílẹ̀-èdè gan kó pé àwọn níbẹ̀ láti sì ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n sọ pé kí àwọn ológun tẹ̀ wá gba ìṣàkóso orílẹ̀-èdè, káwọn kọ́ yé àsìkò ìjọba ológun la wà, kọ́ wá gba ìṣàkóso orílẹ̀-èdè yìí o. Kí ni èrò yìí lórí ọ̀rọ̀ yìí, àti pé báwo ni ọ̀rọ̀ yìí ṣe lérò pé ó lè ní ipa lórí ojú táwọn orílẹ̀-èdè yòókù tán fi ń wo orílẹ̀-èdè wa lágbàáyé?
So ṣe rí i, nígbà tí mo wà ní orí afẹ́fẹ́ ní ìyẹn ọ̀sẹ̀ tí ó kọjá sàn, àwa tá ń polongo, tá ń pariwo pé ìwọ́de yìí, ẹ jẹ́ kó jẹ́ peaceful protest gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kó lọ ní rọ̀wọ́ rọsẹ̀.
Wọ́n ní tí àgbà bá nǹkan tágbà jókòó tó rí, tí ọmọdé bá gun pẹ̀tẹ́sì tó gun skyscraper, kò lè rí.
Kò lè rí. Kò lè rí. Bẹ́ẹ̀ni.
Ojú ti rí, a dẹ̀ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ̀tọ́ ọmọ ìlú ni ẹ̀tọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti wọ́de, láti fi ẹ̀dùn wa hàn.
Ẹ̀hónú hàn, bẹ́ẹ̀ni.
Ṣó yé yín sìn? Ṣùgbọ́n ó ní bó ṣe yẹ kí a ṣe. Lákọ̀ọ́kọ́ ná, ebi wà ń lù. Ara ń kan àgbàlagbà, ara ń kan ọmọdé, ara ń kan gbogbo wa pátápátá. Now, bó ṣe yẹ kí ìjọba, ipa tó yẹ kí ìjọba kọ sí àwọn oníwọ́de wọ̀nyí, wọn kọ sí.
Irú ipa wo?
Wọ́n ń gbé bọ̀ ní gbígbóná, ìjọba náà ń gbé bọ̀ ní gbígbóná. Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tọ́ a pariwo ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, aráàlú fìdùnnú wọn hàn pé báyìí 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 làwọn fẹ́, wọ́n kà á jáde.
Làwọn fẹ́.
Ẹ̀tọ́ ìjọba ni lákọ̀ọ́kọ́ ná pé ìjọba ò tètè sọ̀rọ̀, ìyẹn náà ó kù díẹ̀ káàtó.
Tọrọ.
Ìyẹn ni pé ebi apá wọn á padà sílé.
Nǹkan tó bá wù wọ́n ló fẹ́ ṣe.
Àjẹgbọ́pọ̀ àwọn kọ̀ọ̀kan tiẹ̀ ń sọ̀rọ̀ bó bá ṣe wọ́n pé àsìkò ní pẹ́ kó tó sún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bí àwa wọ̀nyí sí. Àwa mú amọ́ra wà. Mi ò fi gbogbo ara fara gẹ́gẹ́ bí iṣẹ́ mi pé bóyá ebi ń pè mí náà. Mo mọ etí à ń wọ mọ́tò, mo mọ etí à ń repo sí mọ́tò. Ọmọ iléèwé wọ́n wá wọlé skul láìpẹ́ yìí, a mọ nǹkan tó wá gbélù wá.
Bẹ́ẹ̀ni.
Ọjà kan lájọ́ náà ó kàn gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n torí bóyá bí iṣẹ́ wa ṣe jẹ́. Now, ààrẹ padà wá sọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́ o, gẹ́gẹ́ bí tèmi tó bá ní kí n analyze ẹ̀ tí mo profile nǹkan tó ààrẹ sọ, ààrẹ ò tí dá sí wa. Ààrẹ ò tí sọ kókó nǹkan tí àwọn oníwọ́de wọ̀nyí sọ pé ó fẹ́.
Tó ń sọ.
Owó epo ó ṣì wà bó ṣe wà, kò tiẹ̀ mẹ́nu bà. Oúnjẹ ó ṣì wà bó ṣe wà, kò mẹ́nu bà. Then kí là ń sọ? Ẹ dẹ̀ ní pé kó má wọ́de, kò possible. Mo wọ́n expect pé àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ tó wà in charge economy àti data àti gbogbo ẹ̀ bẹ́yẹn, ó yẹ kí wọ́n lè jáde pé báyìí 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 ni ààrẹ, ok, market control, kinní kan kinní kan, fuel subsidy, báyìí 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 báyìí, ok, ẹ jẹ́ ká ààrẹ ní agbára yẹn nàá, red biro yẹn agbára ni kó lò ó, ok, láti cushion, láti jẹ́ kí ó rọrùn díẹ̀, báyìí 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 ni.
Bẹ́ẹ̀ni.
Kó dẹ̀ rán àwọn ológun síta pé ẹ lọ sí filling station, filling station tó bá ta epo ju iye báyìí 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 lọ, ẹ ti pa, àbí kẹ́ ẹ ta epo náà fún aráàlú lọ́fẹ̀ẹ́ lófò. À ń sọ pé oúnjẹ oúnjẹ oúnjẹ, wọ́n ní wọ́n tẹ̀ pé wọ́n ta oúnjẹ kan ní 40,000 naira, ẹ jọ
Ìrẹsì.
Bẹ́ẹ̀ni, 50 kg
ṣe ti rà.
Ó lè amúròyìn wá pé wọ́n
rice.
Mo sọ nígbà kan pé kinní yìí àti ogun àsí nílùú ogun náà.
kàn máa forúkọ sílẹ̀.
Tó bá ń pín palliative, gbàdé àwọn tí ogun bá ti jàlú wọn, tó bá ti kó lọ, ibẹ̀ náà ti ń pín palliative. Ẹ jẹ́ kó wà, á ṣiṣẹ́, á lọ rà á, ṣùgbọ́n kó jẹ́ nǹkan tí a lè rà.
Bẹ́ẹ̀.
Èyí tó ní wọ́n fẹ́ pín in náà, ọwọ́ àwọn òṣèlú náà wá pín sí. Ìsára kó bọ́ sọ́wọ́ APC àbí kó bọ́ sọ́wọ́ PDP, wọ́n á tún fi ṣòṣèlú, á tún lọ. Àwọn tó yẹ kó ń rí kíní ìgbà gangan wọn ò ní rí ìgbà.
Wọn ò ní rí i.
Ẹ má jà máa tọra wa mọ́ lórílẹ̀‐èdè yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ẹ já kanjú abẹ níkò, a ti ń tọra wá jù.
Lórí ọ̀rọ̀ àwọn tó wá ń fi àsíá yìí, a mọ̀ pé lóòtítọ́ àwọn aráàlú wọn lẹ́tọ̀ọ́ láti fẹ̀hónú hàn, kódà
Àánú Olúwa pọ̀, jẹ́ ń kí ẹ kúrú.
ìbínú wọn rú sókè, àmọ́ ṣe wá lérò pé ká máa gbé àsíá orílẹ̀-èdè mìíràn ló wá tọ́?
Kí n tó wá sórí afẹ́fẹ́ lẹ́kọ̀ọ́, à ń sọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nípa bí Yorùbá ṣe pójú òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, níwọ̀n níwọ̀n báyìí ní ọ̀rọ̀ ilé ayé yìí gbà. Ṣé rí Yorùbá pé tá bá lè padà sí ẹsẹ̀ òwúrọ̀ wa níbi tí a ti mọ values nǹkan tá à ń ṣe, gbogbo kí ni wọ́n ò ní sí. Àwọn tó ń gbé àsíá orílẹ̀-èdè míì, kí ni wọ́n mọ̀ pé ó ń jẹ́ ogun? Ogun mélòó wọ́n ti rí? Education, sensitization ó ṣe kókó.
Ó ṣe kókó.
Kí ni wọ́n mọ̀? And wọ́n dẹ̀ ní pé tí ò bá nídìí obìnrin jẹ́ kúmọ́lú, èyí tó bá sì jẹ́ kúmọ́lú tó ṣe bí èèyàn àgbààgbà
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdí bẹ́ẹ̀.
ẹ ó nídìí. Kíní kan ló ń bẹ lẹ́yìn orò tí orò fi ń ké.
Ohun tó rò fi ń ké.
Lóòótọ́ lóòótọ́, ńgbà táwọn ológun sọ pé àwọn ń rí ọwọ́ fínífíní bákan bákan lẹ́yìn ìwọ́de yìí, wọn ò parọ́. Kí la gbé kí lẹ jù? Ẹ ti lọ gbé àsíá Russia jáde.
Àsíá orílẹ̀-èdè mi.
Ta ló ṣerú ẹ̀? But kíní kan tí òye wọn ni pé education is key. Ká ní wọ́n mọ rírì ohun tí wọ́n ń ṣe yìí ni wọn ò ní dán wò. And diplomacy wise, mi rò pé àwọn Russia kò ní kà kún àwọn pé yes, ọgbọ́n orí wọn, ìmọ̀ wọn ó kù díẹ̀ káàtó.
Díẹ̀.
Àwọn tó wá láti ilẹ̀ Yorùbá wọn ò ṣe ṣe. Àwọn tí mò ń tẹ̀ ẹ́ expect pé kí wọ́n tẹ̀ ṣe, àwọn tó wá láti ilẹ̀ àwọn Ìgbò wọn, àwọn gan mò ń expect, àwọn gan ò ṣe.
Àmọ́ ará àwọn kan nínú àwọn èèyàn láti ẹkùn gúúsù àti Yorùbá àti Ìgbò tí wọ́n sọ pé kó ológun bá wá gbàjọba lórílẹ̀‐èdè.
Igbo.
Àwọn tó bá ní kí ológun wá gbàjọba, ó dà pé wọn ò ná ní nǹkan tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Wọ́n ní nání ẹni wọn abánilà ń ná ní.
Bẹ́ẹ̀ni.
Tí ológun bá gbàjọba, èmi àti rẹ a ní àǹfààní láti máa sọ̀rọ̀ nípa ìjọba bá ṣe jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Ta ni wá? Wọ́n ti lé iṣẹ́ yìí ni. Freedom of speech ò ní sí. Freedom of movement kan ò ní sí. Tó bá fẹ́ lọ sọ́jà, wàá wò fínífíní kó tó jáde. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa bàjẹ́. Ṣùgbọ́n wọ́n wọ́de ń sìn. Àsìkò ológun, èèyàn tó bá lórí mẹ́rin kó jáde pé òun fẹ́ wọ́de, kò ní sí àyè fún gbogbo yẹn mọ́. Àti pé àwọn tó jẹ́ ológun gan tó ti darí orílẹ̀-èdè nígbà kan rí, àwọn gan gbà á ládùúrà pé kí ológun tún gbàjọba. Tólógun bá gbàjọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn international community, àwọn orílẹ̀-èdè yòókù, wọ́n gé ties wọn ni. Ṣé bí à ń sọ pé nǹkan wọ́n ń sìn ni, àdàpà ṣe máa bẹ̀rẹ̀ láti square one ni. Torí nǹkan tó bá ní kó wọlé láwọlé,
Àbí?
èèyàn tó bá ní kó jáde lájáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo àwọn company wọn pé MTN, gbogbo iléeṣẹ́ ńláńlá tó sì wà ń sìn tí wọ́n ti jáde, gbogbo wọn lájáde. Torí ológun la pè é, tógúntógún tí wọ́n wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Kò sẹ́nikẹ́ni di bóyá degree ni wọ́n pè é, kò sẹ́nikẹ́ni tó lè yóò wọn padà. So àwọn tó bá ń glamour pé bóyá kí ológun gbàjọba, bóyá àwọn tó ń bí àwọn, bóyá ẹ má bínú, bóyá ẹ̀yin Gen Z world ni, ẹ̀yin Gen Z body, tẹ bá mọ nǹkan tó ń pè ní military rule, ẹ máa prefer democracy síjọba ológun. So èmi ò gbà ládùúrà o kíjọba ológun gbàjọba, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Barak wọn ti bí mi, ọlọ́pàá ológun bàbá mi àgbà, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tíjọba ológun bá tún gbàjọba tọ̀ lọ, yóò bá lọ, wọ́n bọ̀ wọ́n ní káàró bẹ̀ nínú epo ẹ̀pà.
Ẹni tó bá máa yá yó.
Ẹni tó bá máa yó máa yó.
Bá yó máa yó.
Ṣùgbọ́n ò ní tèmi o, mi ò gbà ládùúrà.
Àwọn ológun kan tẹ̀ ti sọ̀rọ̀, wọ́n nípa àwọn ò nífẹ̀ẹ́ sí kí orílẹ̀-èdè kó tún padà sẹ́yìn sí inú ìṣèjọba ológun.
Iṣẹ́ ológun ni láti dáàbò bò wá.
Bẹ́ẹ̀ni.
Báràkì ni tó bá fẹ́ le jù bẹ́ẹ̀ lọ ní ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, ìjọ mẹ́ta yín sìn kíní kan tiẹ̀ mú owó kíní kan lórí fọ́nrán níbi tí àwọn èèyàn tiẹ̀ tí àwọn ológun ń wa armored car wọn, àwọn èèyàn jókòó sórí ẹ̀, wọ́n já ewé, wọ́n fi ń ṣeré. Mo ní lórílẹ̀‐èdè yìí náà ó ga gan-an.
Orílẹ̀-èdè yìí.
Ìyẹn ara nǹkan tá à ń sọ pé democracy gbàgbàkúgbà. A ṣègbà ológun ni wọ́n á máa wa mọ́tò wọn, ẹ̀ wá tẹ̀ ẹ̀ tẹ̀ gbégi, ẹ̀ gbégi síwájú wọn. Wọ́n á bèèrè pé ta ń bá rẹ̀ ńlẹ̀ yìí. Bọ̀ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní north, àwọn náà dẹ̀ ń bá wọn ṣeré ṣe mọ̀ àmọ́ ní lórílẹ̀‐èdè yìí náà, a jẹ́ pé Ọlọ́run sì nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè yìí. So àgbàládùúrà àwọn ológun gan mọ̀ pé kì í ṣe ẹ̀tọ́ àwọn pé káwọn gbàjọba gbà. Some African countries ológun gbàjọba náà, ṣe báwa náà la lọ síbẹ̀ pa ní ẹ̀rọ kò tọ́, ó yá ẹ dá ìjọba padà fáwọn alágbádá. Nàìjíríà yẹn náà ló lọ síbẹ̀. Ẹ wò ó, gẹ́gẹ́ mo ṣe sọ lórí ètò wa nígbà tí ó kọjá, àdúrà ń gbà, èmi nígbàgbọ́
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ẹ, ṣùgbọ́n sùúrù náà ó yẹ ká ní sùúrù lọ́pọ̀lọpọ̀.
Ó ṣe kókó.
Ní tèmi o, ààrẹ kò tọ́nà sí nǹkan tí àwọn aráàlú ń sọ.
Mo fẹ́ tako ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wípé ààrẹ ò tọ̀nà sí, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí ààrẹ sọ, a máa rí àwọn kókó èyí tí ààrẹ Tinubu èyí tí ó fi léde.
Hmm.
Bíi
Bí ó ní òun fi ₦570 billion ìyọ̀dà fún gbogbo ìpínlẹ̀.
ṣe
Ó tún ṣe èyí tí wọ́n pè ní, àwọn olóyìnbó ń pè ní consumer credit, èyí tó pé àmọ́ kankan nípa ẹ̀. Kì í ṣe ààrẹ Tinubu nìkan ló yẹ kí a máa tako, ó yẹ kí a máa tako àwọn tí wọ́n jẹ́ amúbálẹ́gbẹ̀ẹ́ àwọn gómìnà.
ó náà ni kọ́kọ́ náà làjọ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Plus or minus, kò sí ìpínlẹ̀ tí ò gbà tó 10 10 billion naira.
Hmm.
Ṣùgbọ́n kò dé ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè.
Tọ́ Ó dé ọwọ́ wọn. Kí ni effect ẹ̀ sí ìjọba ìpínlẹ̀, ká tó sọ ti ìjọba ìbílẹ̀?
Ìbílẹ̀.
Kí ni simple? Kí là ń sọ? Ìdí tí mo sọ pé ààrẹ ò tọ́nà yan kí ni pé nǹkan wọ́n lọ́jà, kí ni a máa ṣe sí i? Epo kò ṣeé kàn, kí la máa ṣe? Tí ààrẹ bá lè mẹ́nu bà nǹkan méjì yìí, ẹ gbàgbé pé owó tó fáwọn gómìnà àwọn kò sí ètò kan aráàlú.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀ aráàlú gan ni ò tiẹ̀ mọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Kò sí ètò kan aráàlú. Ká ṣàti róúnjẹ jẹ, ká ti répo rà, kí kátàkárà wa kó máa lọ déédéé.
Ṣùgbọ́n owó ìrànwọ́ epo làwọn èèyàn ń tẹnu mọ́ pé tí ìjọba bá ti dánwó ìrànwọ́ epo padà, gbogbo ohun tó wá sókè máa wá sílẹ̀.
Ìdí tí gbogbo ẹ̀ sì máa padà sórí tábìlì ààrẹ náà ni. Inú mi dùn fún local government autonomy tá a sọ yìí, torí local government autonomy, bí irú ibi tí wàá ń sìn Kogi State, 21 local government la ní. Kò síbi tí mi ò mọ̀ ní Kogi State. So màá wá wo alága ìjọba ìbílẹ̀ tá a sọ pé owó ò tó wó láti jẹ́ kí ìdàgbàsókè àbí iṣẹ́ kí ó wà ní ìjọba ìbílẹ̀. A máa béèrè. Àwọn ìyálọ́jà, ìyá aláta, ìyá onírú, wọ́n á béèrè. Nígbà tó bá lọ sí ìlú míì tó ní pé ìdàgbàsókè bá wọn bẹ̀, àwọn ọmọ wọn ríṣẹ́. Abẹ́ ẹ̀ mọ̀ bó ṣe máa rí ni pé kí n parí, kọ́mọ mi parí iléèwé, kó tó wá padà jòkó sí mi, kí n tún máa bọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ tí ẹ mẹ́nubà yìí, bí a bá gbọ́ yín yé dáadáa, bí ẹ bá gbọ́ yín yé dáadáa, ohun tí ẹ mẹ́nubà ni pé lóòtítọ́ ìjọba àpapọ̀ yìí, ààrẹ Tinubu, wọ́n ní àwọn ìjọba àpapọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n pín owó kan fún àwọn ìjọba ìbílẹ̀, àmọ́ gbogbo ẹ̀ ó sì padà sórí ọ̀dọ̀ ààrẹ náà. Ìyẹn ni pé gbogbo ojútùú
Enforcement.
Pé gbogbo ìmúṣẹ gbogbo àwọn ìgbésẹ̀ ọ̀hún, ọwọ́ ìjọba àpapọ̀ ló ṣì wà.
Ló sì wà, torí ó yẹ kí wọ́n ní, ok, gẹ́gẹ́ bí ẹ ṣe fi tó mi létí lẹ́kọ̀ọ́ pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn àti mínísítà ni. Mo tẹ̀lé àkíní kan tí àbúrò mi Dèjì Adéyanjú sọ lẹ́jọ́ mẹ́ta yìí, tó ní pé táwọn òṣèlú àti House of Reps, Senate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tó ń sọ pé àwọn gé salary wọn, kó sọ pé fún ọdún kan káwọn má gba salary, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ náà. Kí là ń ṣe? Kí ni wọ́n lọ ń ṣe níbẹ̀? Ẹ́ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kọ́ kí wọ́n padà sí local government wọn àbí ìpínlẹ̀ wọn, kọ́ lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà wọn, federal constituency, senatorial district àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́ tẹ̀ jòkó sí àárín àwọn èèyàn, ká lọ máa kanlẹ̀kùn wọn láràárọ̀ pé ẹ lẹ́ńbẹ̀ yẹn o, ọ̀rọ̀ ìbá alágbájá, báyìí báyìí ní ìṣòro wa. Kọ́ máa tébù ẹ̀, kọ́ lè máa wá solution sí, ó máa rọrùn fáwọn èèyàn.
Ẹ̀ka tó di pé a ó tẹ̀síwájú ní orí ètò yìí, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn kí àwọn aráalé lè láǹfààní láti máa pè wọlé. Ẹ má yí kò níbẹ̀, à ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television.
So ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Nígbà abala ti ṣí sílẹ̀ fún ẹ̀yin aráalé láti máa pè wọlé. Nọ́mbà tẹ́ máa pè wá sí òun náà ló ń lọ lórí ẹ̀rọ móhùnmáwòrán yín yẹn. Ẹ má gbàgbé, tẹ́ bá ti ń pè wá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ ká lè gbọ́ra wa yé yékéyéké. Àwọn gbogbo wa ń bínú lọ́wọ́, ebi ń lọ ń lò, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ, ẹ má yẹ ká sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹnì kankan.
Nọ́mbà táwọn aráalé wa máa pè sí
Wọ́n ti ń pè ẹ, tẹ́ bá ní àǹfààní láti pè, ẹ máa pe ìpè náà.
Bẹ́ẹ̀ ni, kẹ́sì má gbàgbé kó ṣe pàtàkì láti sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín tàbí kẹ́yìn sílẹ̀ pátápátá, kó má bàa ṣèdíwọ́ fún wa nílẹ̀ agbára, kó má bàa ṣèdíwọ́ fún ẹ̀yin náà àti gbogbo àwọn aráalé tó kù ètò ń wọ ètò yìí. Lórí ọ̀rọ̀ ìkùnsínú, gẹ́gẹ́ bá ṣe àti sọ ṣáájú pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló ń bínú lórí kan ṣe rí báyìí. Kí wàá ní ẹ lérò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn ìkùnsínú wọ̀nyí?
Ọ̀nà àbáyọ ní tèmi o, gẹ́gẹ́ bí mo ṣe máa advice gẹ́gẹ́ bí oníròyìn ní iṣẹ́ rí èyí tí màá jẹ́ ààrẹ àbí wàá jẹ́ ààrẹ, wàá máa ok yá gbé kan.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. Ẹ káàárọ̀ sà. Ẹ bá wa gbóhùn sókè sà, orúkọ yín àti bí tẹ́ ti ń pè.
Alàgbà Àánúlọ́pọ̀ ló sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Èkó ní àgbègbè.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ajá àlejò wa iná kan kò ṣẹ́ o.
Ẹ ṣe sà, ẹ káàárọ̀ sà.
Ọlọ́run bá fún ètò.
Àmín.
Ọ̀rọ̀ ńlá rẹ̀ sọ yẹn o. Bàbá wa Tinubu, gbogbo tí a gbọ́ tàbí máa ṣe. Tàbí máa gbọ́jọ́ Sunday wà láyé ìgbà wọn tá. A ò rí nǹkan tó yẹ tó yẹ tọ́jú oṣù èyí bá lọ́rọ́ rárá tó. O tó ń tọ́ lẹ́wọ́ sọ̀rọ̀ fún lẹ́kọ̀ọ́ ètò wa mọ́ ìlú wa nínú níbi abẹ́ yóò tẹ̀sí kankan. Òkú tẹ̀ tó ti bẹ̀rẹ̀ rárá rárá. Gbogbo àjọ àtẹnìyàn. Wọ́n tún gbẹ lọ bí ká máa gbàdúrà. À ń gbàdúrà náà. Wọ́n ìdí ti ń lọ sí òkú parun báyìí, ọjọ́ ọlọ́bàjá tó kò parun. Ẹ tó bá bẹ̀ kàn, olúmọ nǹkan kan ní ìlú gan. Nǹkan kan gidigidi gan ni o. Bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run bẹ́ẹ̀ sọ pé orí ọ̀fẹ́ ọlọ́run ọ̀fẹ́ Nàìjíríà yìí ló lọ́wọ́ báyìí. Orí agbá ní gbogbo Nàìjíríà wà lọ́wọ́ báyìí. À ń gbàdúrà ẹ̀, à ń ti tiẹ̀ náà, ìṣòro lọ àbójé. Bọ́ọ̀ táwa táwọn máa dùn wáyé jọ Sunday kó ti bá ní wa jẹ́ ni. Tẹ́lẹ̀ kínní tẹ́rí nǹkan méjì láti sọ Nàìjíríà yìí tí àbáyọ̀ sí nípa ẹ̀ka pátápátá báyìí àtọ̀ ara jẹ ni. Òtítọ́ àti sọnù, ìfẹ́ àti sọnù. Ó ń wo bàbá bàbá rìn wọ́n lórí kíní tẹ́lẹ̀bì, ó ń ká wo kíní ẹ̀ níjẹta, ó ń ka àwọn owó kan, ó ń sọ kò lè ka, kò lè ka, oye owó ẹ̀ kò lè sọ. Ó kàn sí kó kò lè ká tó ń jọba lọ lórí nìyẹn. Ẹ̀sìn president mo bá lè ka iye owó tó ń kà lórí kíní, ó ń ka ní ìlú fún àwọn èèyàn, kò lè ẹ̀rọ kí lọ 2 billion, ẹ̀fọ́ 2 billion, ẹ̀ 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 kà kọ́mọ̀ ẹ̀kọ́ tá à lè mọ̀ tójú pé lọ àjọ àgbà ìtúnjẹ níbi tí kọjá gbé tà sọ lọ àti sọ pé ẹ ìwọ́de wọn máa wọ́de máa wọ́de báwọn ni wọ́n máa padà wọ́de géèmù wọ́n fún àwọn ẹgbẹ́ tí bàbá tó ń jẹ Sunday wọ́n ti ẹ̀bẹ̀ wọn lásán kó bẹ̀ wọ́n pé wọ́n bínú ẹkún mi táìmù lásán kó lè sún tẹ̀sán ẹkún mi táìmù máa wá rúgbọ ẹ̀ wò ó tẹ̀ ó tẹ̀ sọ ọjà wọ́n ti máa bá lọ náà rí ni ẹ láti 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 kò sọ̀nà kò sí kankan ọlọ́gbàgbà wa ọ̀tá.
Ẹ ṣé gan ni sà.
Àmín sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni sà.
Yes, sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Yes sir, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ láti Èjìgbò ni o.
À ń gbọ́ yín.
Láti Èjìgbò ni mo ti ń pè ẹni ẹ Mr. Adébísí Kàbírù.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá wa bí kí àwọn aráalé tí wọ́n sọ pé kí wọ́n bá bí àwọn gómìnà léèrè. Torí mo rí news kan ní àná àbíjẹta pé owó tí wọ́n ti fún àwọn gómìnà láti December sí this month, ₦575 billion owó tí wọ́n ti fún wọn. Tó a dẹ̀ rí nǹkan kan ní òlù pé báyà wọ́n ṣe nǹkan kan. Ẹ dẹ̀ wo ariwo president náà dẹ̀ ń pa. Àdẹ̀fẹ́ rẹ̀ bá wa tún sọ fún president náà kó bá wa sí bọ́dà.
Má bàa yín sọ fún wọn.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Ẹ jẹ́
Kọ́lọ́hún ṣàánú wa, ọlọ́ba rọ gbogbo àwọn gómìnà wa ní ọlọ́ba rọ ọlọ́kọ̀ o láwọn kankan ní.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni Káyọ̀dé láti ìlú Kaduna.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀
Ẹ jọ̀ọ́ mọ̀, mo kí gbogbo yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe.
Ẹ ṣé àdúpẹ́.
Ṣé bàbá.
Nígbà tí èmi Nàìjíríà bá da àwọn ìfẹ́ nìkankan aṣàwátì o.
Àṣẹ Èdùà, àṣẹ Èdùà.
Àwọn dáàbì wa tó ń sọ̀rọ̀, ẹ kú ọgbẹ́, ẹ kú òye, ẹ ní tí ẹ ní sọ̀rọ̀ tán o.
Àmín, àmín.
Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ gómìnà, ẹ kìíní ẹ bíi bàbá Tinubu ni olórí ló jẹ́. Ókè, ó dàbí bàbá tí ó fún ọmọ ní owó lọ ṣe báyìí, ọmọ ṣòwò báṣubàṣu, bàbá ò béèrè lọ́wọ́ ẹ̀, ẹbí ta ni?
Tọ́.
Ẹbí bàbá ni, ẹbí bàbá ni. Ṣé rí ọ̀rọ̀ yìí, láti last year October láti sọ fún bàbá Tinubu ni pé bàbá, ẹ má fi palliative gbàgbé bá fi palliative fún nínú 250 or 270 million, kẹbi palliative fún 50, àwọn tó kù nǹkan epo ní kẹ́ ẹ ṣe. Tẹ́ bá ṣe epo, yóò kára lé, yóò kára epo. Àti bí ọ̀kan gbogbo àwọn 250 or 270 million yàtí yóò kan 260. So gbogbo àti benefit nìyẹn. À ń sọ kínní, à ń sọ kínní, bàbá sáà ń sọ ní kúkúkú. I'm sorry to say, ṣé èrò tèmi ń sọ ni pé bàbá, èrò ọkàn àwọn èèyàn, bàbá ò sọ.
Yes.
Ókè o, epo tẹ́ ń sọ yìí, dọ́là tó dọ́là náírà tó ń wálẹ̀, ẹ fún mi ní oṣù 2, màá ṣe gbogbo ẹ̀. Ṣé mo pé inú àwọn èèyàn wálẹ̀? Ibùdó kò jẹ́ kó fi dà wọ́n síwájú ni inú àwọn èèyàn fi wálẹ̀. Bọ̀tẹ̀ wá ń sọ ní gbogbo bó bá ṣe wọ́n kán ṣe gẹ́gẹ́ bí àwọn dáàbì wa ṣe sọ lóòótọ́ ẹ pé nígbà tó bá sún wọn, wọn á gbalé lọ. Ẹjọ́ tó Ọlọ́run, gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹbí bàbá ni. Ẹ má dẹ̀bi lu gọ́vnà. Gọ́vnà yóò fún gọ́vnà lówó, òbèrè kékeré fi ṣe òun ṣáà kówó fún wọn, kówó fún wọn, ó dẹ̀ rí pàtì kínní. Àwọn aláàlú dẹ̀ ń kígbe, àwọn ará state kọ̀ọ̀kan ń kígbe. So ẹ má jẹ́ abúlé gómìnà ọdún gọ́vnà ní ti tiẹ̀ o wà láti orí, láti orí ló ti wọ́ wá. Ọlọ́run náà wá lọ́wọ́, Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan ni sà.
Yes, sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ mo kí àǹtí Olúwapọ̀ ńbẹ, mo kí àǹtí kejì náà, mo kí
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ káàbọ̀.
Àlejò wa, mo kí yín.
Ẹ káàárọ̀ sà.
Mo yín, mo kí ẹ pẹ́ kú ìjókòó, ẹ pẹ́, Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run àdúró ti gbogbo yín.
Àṣẹ Èdùà.
Mo tẹ̀ láìkí tìta pẹ̀lú ìgòjà ìlú yẹn gan. Ẹ kọ́tò mi kàn fẹ́ sọ ni pé ẹ sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ tó dáa, ẹ ẹ̀jẹ̀ ní ṣe ọ̀rọ̀ sọ.
Àṣẹ Èdùà.
Ẹ ní ṣe ọ̀rọ̀ sọ.
Àṣẹ.
Ẹ ṣẹ́rí ẹ̀bí tó wà ńlẹ̀ yìí, ọwọ́ president wa ló wà o. Bọ́sì ìgbà kan kówó fún gọ́fúnà, kí ló dé táwọn ò sọ fún aráàlú pé àwọn ti kó ibà fáwọn gọ́fúnà yìí, so that wọ́n á lè mọ̀ pé owó tó tó báyìí ti wà lọ́wọ́ àwọn gọ́fúnà, àwọn á dẹ̀ mọ ibi tí problem wà náà. Lẹ́tà àwọn èèyàn protest, àwọn fẹ́ protest, àwọn fẹ́ protest, ẹ ṣe pé àwọn èèyàn ládìgbà pé òkè, ẹ má ṣe báyìí, má ṣe báyìí o, kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Sọ̀rọ̀ epo ni, òkè, ẹ má wọ̀ọ́dà, máa bá ẹ mọ epo wálẹ̀, kò sọ ọ̀kan tó jọ òkè ẹ refinery wọn sọ ọ̀kan tó jọ bẹ́ẹ̀. Tó bá tẹ̀sí ra jẹ́ fọ́n tó wá yọ mínísítà yìí kọ́ orí ẹ lọ jókòó, secretary MD orí ẹ lọ jókòó, improvement máa wà ní NNPC. Refinery táwọn sọ̀rọ̀ àjọ pé kò ṣiṣẹ́ yìí, ó máa ṣiṣẹ́. Àwọn tó wà ń bẹ̀ gangan ni ò jẹ́ kó ṣiṣẹ́. Àwọn gan ló ń disturb Dangote.
Àwọn kàbá.
Ṣé ẹ̀ ń bá mi bọ̀? Àwọn gangan ló ń disturb Dangote gan. Nǹkan tó fa wàhálà gangan nìyẹn. Tá a bá ń ṣe kóńdẹ̀ wa, problem èkó yóò ní síbẹ̀ o. Kí bàbá rí fight owó epo padà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sir.
Ẹ̀tọ́ ní ológun ò lè gbàjọba, ológun lè gbàjọba o. Ẹ rántí Bangladesh àbí kí wọ́n pẹ̀lú yẹn? Tí prime minister wọn ti sá lọ. Tí prime minister wọn ti sá lọ.
Kò ní dé bẹ́ẹ̀ sà, lágbára Ọlọ́run.
Ọlọ́run jẹ́.
Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀. Ọwọ́ ẹ̀ ní Ìjẹ̀bú tó sọ fọ́ ọwọ́ pẹ̀sẹ̀ lè bá máa yé olúkálùkù, ọwọ́ rẹ̀ ló máa fún tẹ̀. Ìjẹ̀bú ọmọ Ògùn State mo ti ń pè, Ògùn 45 local government mo ti ń pè, lógùn State Nàìjíríà, ibẹ̀ ni mo ti ń pè.
Ẹ ṣé gan ni sir.
Ó di pa àgbè pé.
Àníná waterside lógún state waterside local government àníná for 11 years. Kẹjọ tó ọlọ́kẹ́ bá sọ tó lógun bá jágbàjọba, bàbá ṣe máa yí mọ náà nìyẹn. Láyé ológun, láyé Ọbásanjọ́, Ali must go, Ọbásanjọ́ must go, Ali must die, wọ́n protest. Babangida gan láyé Abacha, láyé Babangida, láyé Abacha, Tinubu fúnra rẹ̀, wọ́n protest. Àwọn dàrú ní Fáwẹ́hìnmí wà ń bẹ̀. Àwọn Ọ̀ṣunmọ̀lẹ́wà, I'm going to 65 years now, ní iṣẹ́ ọmọdé ìlú ìmọ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ la mọ̀. Wọ́n jọ tó lọ lọ́wọ́, àwọn òfẹ́ kógun ṣẹlẹ̀.
Torí Biafra wọ̀ tó ṣẹlẹ̀ ní àmọ́ bí tó ti àmọ́ nǹkan tí tó ṣe sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, wọ́n rí fáìtì owó epo padà.
Ẹ ṣé. Tọ́.
Ẹ ṣe
Ẹ ṣé
Wọ́n bá
àdúpẹ́.
bàbá, ẹ ṣé
Ẹ ṣé gan ni sir.
wa ṣe iná, wọ́n bá wa ṣí bọ́dà tí ìrọ̀rùn wà.
àdúpẹ́.
Tó bá ti ṣe rọrùn epo, owó protect yóò máa lọlẹ̀ náà.
Àgbáyé á dalẹ́, ẹ ṣé.
Agídí ò ṣe ṣèjọba o. Ìjọba lágídí máa fi ṣe àwọn tó ní ìdí ẹ̀, wọ́n á gbà lọ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn adé máa sọpọ́ọ̀tì wọn, kò sí wàhálà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dàbọ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan ni
Bàbá pupa láti
Kó tó di pa
sir.
bíbí adókun ọ̀sáì.
àdúpẹ́
Bye bye.
Ẹ ṣé bàbá.
ni. Kó tó di pa àdúpẹ́ ni mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ lórí àwọn a ti mọ̀ pé lára àwọn ìkùnsínú ọ̀rọ̀ owó epo,
Ẹ ṣé gan ni sir.
Mm.
kódà rí gẹ́gẹ́ àwọn aráàlú kan tó sọ pé kó tiẹ̀ jẹ́ wípé ₦200 ni wọ́n yọ lórí epo, ó tẹ́ wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ibi tí ìjọba ti kó kù díẹ̀ káàtó ní ẹ ṣe. Ok, bí bàbá ṣe wá ka àwọn speech tí wọ́n ka, speech tí wọ́n kọ fún bàbá, let me use that
Gbogbo ọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
word. Ah, ńgbà tí wọ́n kà á tán, mo á rò pé, ah, ok, ìyá mi tó ń ta ata lábúlé àbí tó ń ta ẹ̀fọ́ lábúlé, ṣé ó gbọ́ Gẹ̀ẹ́sì tí bàbá sọ? Bóyá tí àwa tá a gbọ́ káàárọ̀ òjìrè bàbá tún túmọ̀ ẹ̀, àbí ìyá mi tó ń ta núnù ní Kánò àbí ní Kaduna, àbí tó lọ sóko ogi láti lọ kọ potato àbí kíní, ṣé òun ló fẹ́ gbọ́ sí, òun ló fẹ́ gbọ́ broadcast, àbí òun ló fẹ́ ka broadcast bàbá ní Gẹ̀ẹ́sì?
Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo sọ ni pé kíní yẹn, ó yẹ kí òun ló fi máa ń pàrọwà sí àwọn aráàlú. Irú ètò báyìí yẹ kó máa gbé lárugẹ, so that ká máa bá àwọn èèyàn náà kí ìyá mi tó ń
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ta arú, tó ń ta ata, tó ń ta epo lábúlé, wọ́n á fi gbọ́ nǹkan tí ààrẹ sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé yín sìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti pọ́ nísìn, gbogbo ẹ̀ sì wà ní orí tábìlì ààrẹ. Ká ní ààrẹ tẹ̀ sọ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́, ok, ẹ fún mi ní oṣù 6,
Ààrẹ ọjọ́ báyìí. Bẹ́ẹ̀ni.
at least ọjọ́ á pé. Ṣé yín sìn, àwọn aráàlú á tún jèbù rẹ̀ díẹ̀, wọ́n á dẹ̀ tún máa wá padà sí yẹ̀wò, wọ́n á máa gbàdúrà tọ̀ ọjọ́ bàbá ìnáyé bàbá sọ o, ẹ jẹ́ ká ó yá, ẹ wá, ẹ wá lẹ́, ó yá, ẹ jẹ̀bù rẹ̀, ẹ jẹ̀bù rẹ̀, ok, ẹ jẹ́ ká a ti ní ìfaradà tó náà, a sì lè, ẹ jẹ́ ká ní sùúrù, wọ́n á gbọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí kí bàbá ṣe pé tọ̀ inú epo, owó epo tá à ń rà ní 1,000 something nísìnyí àbí 900, ok, mo yọ 500, mo yọ ₦100 kúrò ńbẹ̀. Wọ́n á pè ẹ̀hẹ́n, at least struggle wa, ìwọ́de wa ó ti já,
Struggle tẹ̀ ẹ kò já sásán.
Ó so èso rere.
ẹ̀hẹ́, kò já sásán. Wọ́n gbogbo yẹn kò ṣẹlẹ̀, ẹ̀ka lọ rẹpẹtẹ. Yàtọ̀ sí mi àti ẹ̀ tá a kàwé díẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá ok, àti kà bá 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 báyìí ni ó yé wa, ṣùgbọ́n ṣó yé wọn? Ẹ wo irú àwọn ọmọ tó ń wọ́de, àwọn kéèké, kí ni wọ́n tiẹ̀ gbọ́ pé wọ́n ń wọ́n yà pé wọ́n ní wọ́n ń wọ́de.
Àwọn tó tiẹ̀ ń jìyà gangan wọ́n wà lé.
Èèyàn kan tiẹ̀ já kíní street light, ó lọ fi ṣe decoration sí yàrá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan tiẹ̀ ṣe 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 ṣe, ó lọ wú police signboard. Kí ló fẹ́ fi ṣe? Kò yé wọn.
Àsìkò wa.
So education, sensitization.
Ó ṣe kókó.
Mo like nǹkan tí àwọn National Orientation Agency ṣe lẹ́jọ́ mẹ́ta yìí. Bóyá kán wá polówó ní orí Kaftan náà, à ń pàrọwà sí wọn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn sensitization tí National Orientation ṣe wọ̀nyí, wọ́n ti padà sí bá ṣe ń ṣe láyé ìgbà náà. Voice over artist ni mí, mo mọ irú àwọn àmì jingles mo ti ṣe ní èdè àbínibí, lédè Gẹ̀ẹ́sì, lédè Pidgin, láti jẹ́ kí aráàlú mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ti padà sẹ́sẹ̀ yẹn sìn. Bóyá kán bá wa ṣe, kán break it down sí Yorùbá. Àánú, ó yá, ń gba script yìí, voice over lédè àbínibí, ìwọ náà ń gbà lédè Gẹ̀ẹ́sì, bábábá, ó yá, ẹ jẹ́ káràlú mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Sensitization key. Bọ̀ kò sí yẹn mọ́. Wọ́n ní ibi ìwọ̀nú kí ọ̀rọ̀ mi wọ̀,
Ọ̀rọ̀ míì tún wọ̀ ọ́.
Ọ̀rọ̀ mi wọ̀ ọ́.
wàláhì ọ̀rọ̀ mi tó wọlé.
Ọ̀rọ̀ mi wọ̀ ọ́.
A ò ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa nílẹ̀ agbára.
Ó wù wá ká jẹran pẹ́
Okay.
Bẹ́ẹ̀ ni, àmọ́
lẹ́nu.
Ìpè kan sì wọlé.
ó sì wá láti máa gbé pa àwọn aráalé, àmọ́ àsìkò wa ti lọ lórí ètò yìí.
Ẹ má bínú.
Nítorí náà a ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ lónìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́
Ẹ ṣé,
Ẹ ṣé, ẹ
àlejò wa,
ẹ ṣé gan.
ṣé, ẹ ṣé, ẹ ṣé.
arákùnrin Sunday Báyé, pé ẹ tún dá wa lóhùn lónìí lórí ètò yìí.
Jẹ́ ń gẹ fìlà mi dáadáa. Àwọn wọn láìkẹ́.
Àti wá tún lérò pé tó bá tún dìgbà míì, tá ẹ tún wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ tún dá wa lóhùn.
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí owó epo bá jẹ́.
Ẹ̀yin aráalé, bẹ́ẹ̀ ni, ẹ̀yin aráalé, àwọn oníjù rí jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Owó epo bá jẹ́.
Nítorí náà ẹ ó tún pàdé wa ní ọ̀la ní aago kan náà yẹn, ní aago 11 òwúrọ̀ títí di aago 12 ọ̀sán pẹ̀lú àkọ́tún rẹ̀ léyìí tí a ó tún máa máa sojú rẹ̀ ní tẹ̀yìn alẹ́ tẹ́ ó tún láǹfààní láti dá sí i. Àmọ́ kí n tó máa lọ, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà ẹ gbé ìpolówó ọjà yìí wá sórí ètò Ìjẹ́ Ti Gbọ́.
Bẹ́ẹ̀ni o. Ẹ gbé wá o, ẹrù wá o.
Bẹ́ẹ̀ ni, ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ.
Lárugẹ.
Títí di ìgbà mìíràn tí a máa pàdé ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àánúolúwápọ̀ ọmọ Ògúnníyì ní mo dágbére fún yín pé ká tún fìrè ayọ̀ àti ìdùnnú pàdé.
Ire lójú owó rí o, ire náà ni ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.
Tó àlejò wa, bàbá wa, ẹ ṣé gan ni. Ìmọ̀ yín, ọpọlọ yín kò ní dìbàjẹ́. Ọlọ́run á túbọ̀ máa fi ìmọ̀ kún ìmọ̀ yín lágbára. Ẹ ní kú ní ṣe ọ̀rọ̀ sí lágbára náà. Òun ni a fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá ẹ wípé ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Orúkọ tèmi kò kú yí padà, èmi náà ni ọmọ yín Adéṣẹwà Ọ̀ṣọ́. Èmi jẹ́ tún gbàdúrà láṣẹ Elédùà pé bí ebi ṣe mú, bí èèyàn ṣe mú nílùú, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa wá ní àṣẹ Elédùà. A máa rí jẹ, a máa rí ná ní àṣẹ Elédùà. Òun ni mo fi ń sọ pé ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.